Winds blows, òkun kùn, rain drizzle just like a drop of a water. A gem is missing. The voice of a crying mother sounds through the village. But the one that travels out into the wood is missing in the world, but yet find himself. Ìdàkọ.
Ìbò sí o, èrò mi lọ ẹ̀yà wá. Ìbò sí o, èrò mi lọ ẹ̀yà wá. Ta ló bá mi rọ́mọ mi o? Ìbò sí o, abiyamọ ayé ẹ gbà mí o.
Kí ló dé o? Mo ní kí ló ṣẹlẹ̀, kí ló sọnù lọ́rẹ̀? Sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ o. Bọ́ba ti rí ni òwí, mọ́ fìrè pé bí mọ́fò ló ló fọ́hùn.
Aládé gbà mí o. Mèmé mọ́pá mẹ́ni kù sànjọ́ mẹ́ nínú lọ. Ọmọ tí mo fi ṣe bí àtọ̀ o. Lọ́jọ́ ebi pọ̀kẹ́rẹ́ mi tó pa ọ̀rẹ́ mọ́ mi o. Ọlọ́dẹ̀dẹ́kun bá ń wọ́mọ mi o.
Abiyamọ mọ̀ kú iṣẹ́ o. Ó kú ọ̀rọ̀ ọmọ, àmọ́ jẹ́ ń fi dá ọ lójú. Ọmọ owó kan kì í sọnù nílé ọ̀rọ̀ o. Ọ̀ya, bọ́ bá ṣe lé ní, bọ́ bá ṣòfò ni, ọ̀ya ọ̀já lọ, ó di dandan kó di rírí o.